A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi. Á kí generator yìí má sáré kú, ẹ ṣàánú mi o. Ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń láǹfààní láti gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn, aka Mass Burial for All the Bad Leaders, aka Alógúnmáṣèkà. Odùduwà gbé wá, ilẹ̀ Yorùbá gbé gbogbo wa, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀ àtàwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá. Emergency video ní fídíò yìí jẹ́, nítorí wípé àwọn kan ti ń gbìmọ̀ láti lọ kọ́ media house ní location 9, ìyẹn àwọn òmìnira. Wọ́n ti ń gbìyànjú, wọ́n sọ débi wípé wọ́n ní àwọn fẹ́ kó àwọn èèyàn jọ ní Ọ̀yọ́, ní Ìbàdàn, ní Èkìtì, ní gbogbo state, kó máa broadcast, pé wọ́n máa tap NBC, wọ́n máa tap Nigerian Broadcasting Service. Kódà pé àwọn hackers ni wọ́n fẹ́ gbéṣẹ́ yẹn fún, and this thing is coming from Dúpẹ́ Onítìrí group. Àwa ò mọ̀ kankan nípa ẹ̀. Ẹ bá wa spread the message yìí kó lọ káàkiri. Tó bá possible, máa play voice note tí wọ́n fi ṣàlàyé ọ̀rọ̀ ẹlẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ní àwọn fẹ́ ṣí media house sí gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n máa wá pé àwọn hackers kó bá wọn tap NBC, Nigerian Broadcasting Service, so that wọ́n á lè máa broadcast online. For example sí, téèyàn bá gbé sí AIT, tí AIT bá ń ṣiṣẹ́ lọ, á kọ́ dédé gbé fídíò wọn wọlé gra bí 5 minutes kí àwọn engineer àwọn yẹn tó rí restore padà. Wọ́n máa fi obstruct broadcast tó bá ń wá láti NBC direct. Àwa ń jáde nísìnyí báyìí láti sọ wípé a ò mọ̀ kankan nípa ẹ̀, because that is the act of a terrorism, because nǹkan tí wọ́n fẹ́ ṣe yẹn, ó lè jẹ́ kí wọ́n proscribe wa as terrorists. So we are using this medium to say that we Yoruba Nation agitators, we don't know anything about the upcoming event that is being planned by Dupe Onitiri and her followers. I don't know why people are still talking about òmìnira or interim or Adele. Dídìrín amukumẹ́kọ̀ọ́ èèyàn nìkan sì la máa fọkàn sí pàdélé ń bọ̀. Ṣèbẹ́ gbọ́n nǹkan táláròyé sọ níjẹta? Ṣèjẹta ni àbánà àná ni nǹkan tí Aláròyé sọ níjẹta. Àwọn Aláròyé ti lọ interview àwọn ọmọ tí ìyá Onítìrí tí wọ́n dá sí. Oh God, bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn ọmọ yẹn ti wà lábújá. Ìyàwó tí wọ́n kó nìbàdàn àti Èkó, wọ́n ti wà lábújá báyìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti wà lábújá. Aláròyé jẹ́ kó yé wa wípé ẹ̀sùn tí wọ́n ó ju títí Nnamdi Kanu lọ. Ó já sí wípé tí wọ́n bá lọ, tí wọ́n bá pa wọ́n dànù, ibẹ̀ ló máa jẹrà sí. Wọ́n ní nínú kó jẹrà sọ́gbà ẹ̀wọ̀n tàbí kó lọ pa wọ́n dànù, ìkànnù méjèèjì ní ìdájọ́ tó ń dúró dè wọ́n. Ní lẹ́yìn ìgbà tá a ti sọ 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 sọ, nísìnyí báyìí, àwọn Dúpẹ́ Onítìrí, wọ́n tún ti ń gbé vacancy síta pé àwọn tó bá jẹ́ hackers, tó bá jẹ́ programmers, tó bá jẹ́ IT experts, kó máa contact Black Lion, kó máa contact Bíbíire, kó máa contact Àjàkáyé, kó máa contact Ṣóyẹ kó ya wèrè àǹkó, kó máa contact àwọn Onítìrí tó ń sọ̀rọ̀ lórí social media, so that wọ́n á lè jọ plan bí wọ́n ṣe fẹ́ hack NBC, Nigerian Broadcasting Service, so that anytime tó bá gbé tẹlifíṣàn sí AIT, tó bá ń ṣiṣẹ́ lọ o, tó bá yá, ọ̀rọ̀ táwọn ń sọ bí declaration á kọ̀ já wọlé sórí station yẹn. Àǹtí nǹkan ìbá ti ń ṣẹlẹ̀, tó bá yá, tí NBC bá notice ẹ̀, ó lè ṣàkóbá fún àwa tá à ń agitate. Torí ẹ̀ lèmi ṣe jáde lálẹ́ yìí tí mo ṣe wá pariwo pé we say no to all the act Any act of terrorism. We Yoruba Nation freedom campaigner, we are scouts, we are messengers of peace. So àwa ò mọ̀ kankan nípa ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé yẹn o. Ó ní voice note kan tí mo mú wá fún wa ní alẹ́ yìí náà, voice note tí wọ́n dá sí mi láti ìkànnì Ọmọ Yorùbá ni mí, ó tó méje, but tìyá ìkẹyọkọ́nu tìyá Kongi ni màá kàn play kí ẹ gbọ́. Ìyá Kongi wá ń bẹ̀bẹ̀ nísìnyí lẹ́yìn tó lọ sẹ́wọ̀n tó dé. Wọ́n ń bẹ̀bẹ̀, wọ́n ń sọ pé ká fìfẹ́ bára wa ṣe, ká ṣe gbá, ká ṣàwo. Ṣáwa ló jẹ́ kí ìyá Kogi máa bẹ̀ báyìí pé ká stop ìjà tá à ń jà, àbí kó bẹ Dúpẹ́ Onítìrí tó ń fogun já gbogbo ọmọ Yorùbá? Dúpẹ́ Onítìrí ló ń fogun já gbogbo ọmọ Yorùbá. Àwa tíyà ní, because ìyá Kogi bẹ̀ wá nínú voice note yìí, kò kí ń ṣe àwa ló máa bẹ̀. Dúpẹ́ Onítìrí ni kó pè, kó jáwọ́ lápọ̀n tí ó yọ, bó tiẹ̀ jẹ́ pé ó ti bà everything jẹ́, ṣùgbọ́n Ọlọ́run sì ń fún wa ṣe nítorí wípé àwọn bàbá wa ti ń gbé àwọn ìgbésẹ̀ tó lágbára. Everything has been put back to place. Ẹ jẹ́ ká àwọn kinní yìí jáde fún wa. Onítìrí want to create a hacking media house. Wọ́n náà máa fi ṣe hacking media house, that is how they put it, tó jẹ́ wípé kó máa wà ní gbogbo state. Why are Onitiri mugus still talking about interim government? By now, everybody should know that Dúpẹ́ Onítìrí is a fake woman. Arìndìn, afọ́fúngbẹ́mu, amukumẹ́kọ èèyàn nìkan ló sì máa retí Dúpẹ́ Onítìrí. Wọ́n tún wá sọ débi pé wọ́n ní káwọn òmìnira kí wọ́n sọ everybody di media. Ẹ̀rín pa mí. Wọ́n ní ẹ àwa ni wọ́n ń wò jù, wọ́n tún jẹ lọ sí mi. Wọ́n ṣe débi pé wọ́n dárúkọ mi. Wọ́n ní kó lọ wo ọmọ mass burial yẹn tí ẹ pọ̀ jù, kó tó sọ̀rọ̀ báyìí, gbogbo ayé ti gbọ́, á ti spread, á ti ṣe gbá pé káwọn náà káwọn bẹ̀rẹ̀ sí ní káwọn tó bá mọ̀rọ̀ sọ, kò compulsory kí wọ́n jẹ́ ẹni tó ti ṣe media tẹ́lẹ̀, kí gbogbo wọn kí wọ́n forúkọ wọn sílẹ̀, wọ́n máa ra fóònù fún wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe data fún wọn, káwọn náà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí social media, páwọn máa pe sóyẹ kó rí bẹ́ẹ̀, Black Lion àtàwọn kọ̀ọ̀kan, pé kí wọ́n fún àwọn yẹn sókè, kó promote wọn bí wọ́n ṣe promote Wálé Àlì. Ẹ̀rín ti pa mí. Ẹ mọ̀ páwọn tó nífẹ̀ẹ́ òótọ́ lọ tẹ̀lé àwa. Àwọn ìyá àti bàbá tẹ̀ tí wọ́n ń wò mí, wọ́n nífẹ̀ẹ́ mi ni. I did not force myself on anybody. My subscribers, followers, my mothers, my fathers, they love me. That is why they keep on watching me. That's why they keep on watching my videos, because they are all messengers of peace. Àwa ò kì í ṣe oníjàgídíjàgan, a kì í ṣe àkàparọ́ àparọ́ gbélé ayé. You guys are fake life. These people thought we are like them, forcing people on themselves. People who follow us love us. Àwọn tó nífẹ̀ẹ́ àwa ni wọ́n ń tẹ̀lé wa. Kò ń ṣe pé bóyá force àwa lé wọn, wọ́n rí òótọ́ ta gbé dání ni wọ́n ṣe ń tẹ̀lé wa. Ìyá Kogi now preaching love among Yorubas after going to prison. Ṣebí kan táwa ń sọ láti jọ ń jọ ìlélẹ́yìí tí ìyá Kogi yìí tó ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n ti kó ọpọlọ ẹ̀ lọ. Mad people all over the place. All Yoruba Nation media at home should be vigilant for attack. Ṣèbí gbogbo alágbọ́ pé wọ́n attack ọmọ Ọbásanjọ́. Ọmọ Ọbásanjọ́ wọ́n má tọ̀ máa ń ṣe program tí mo sọ lọ́mọ Ọbásanjọ́. Ìyá yẹn, wọ́n lọ ká wọn mọ́lé, wọ́n kó gbogbo property wọn, fóònù ní o, Tripod ní o, gbogbo nǹkan tó fi ń ṣe program, wọ́n kó gbogbo ẹ̀ lọ. Mo ti pe account number wọn ní the other time. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé need account number wọn, tí ẹ need phone number wọn, ẹ lè pè mí sórí 08176034216. Tẹ́ bá ní kankan tàbí ẹ̀kejì tí ẹ fẹ́ fún wọn, tàbí tẹ́ bá ní kankan tí ẹ fẹ́ fún àwa fún ara wa, kẹ́ lè pè wá sórí 08176034216, WhatsApp only. Onítìrí begging, Onítìrí begging us to stop fighting. Dúpẹ́ Ìyá Kongi begging us, please stop fighting. Onítìrí and her evil follower are the one you should beg. Yes, ìyá Onítìrí tó ń bẹ̀ wá, àwa kọ́ lẹ máa bẹ̀. Ìyá Kogi, àwa kọ́ lẹ máa lọ bẹ̀. Dúpẹ́ Onítìrí tó ń parọ́ fún gbogbo ọmọ Yorùbá, tó ń fogun ẹ̀yìn já ọmọ Yorùbá, òun lẹ máa lọ bẹ̀, torí òun ló ń dalẹ̀ ayé ọmọ Yorùbá láàmú. Kò dá tèmi láàmú o, ló ń da tàwọn múgù kan láàmú tí wọ́n sì nígbàgbọ́ nínú ẹ̀. Ọlọ́run ṣe pé yìí náà ti fojú ara yín rí. Tó bá yẹ pé ìyá yìí ní document tó lẹ́nìtì lọ́wọ́ ni, by now ṣó yẹ kó máa sọ fún yín nílé pé ẹ gbọ́dọ̀ ṣe Yorùbá Nation mọ́, kẹ má rí flag mọ́? Ṣó tẹ̀yẹ kó wá arrest yín lé? Your arrest speak a lot, but kọ̀rọ̀ yóò dàbí ẹni tó bá máa jẹ̀kú kò ní ṣaláì má jẹ́. Àárín tẹ́ ń lẹ́nu fetefete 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 fetefete, ẹ tẹra mọ́. Ṣe bí wọ́n gbé yán fi yín lẹ̀ tí wọ́n fún yín wọ́n nì kẹ́ ẹ mọ̀ bí ẹ tó máa gbé yín sìn ká lọ rámirámi ni. Florence Àjàkáyé, who told you Igboho swore oath with anyone? You and Wale Ali, orí yín ti dàrú. Àjàkáyé Florence, ó lọ sórí program Wale Ali ní alẹ́ àná, ó lọ ń sọ kátikàti, orí ẹ̀ ti dàrú. Ta ni Ìgbòho sọ fún ẹ pé òun bá mulẹ̀? Àbí ṣé Ìgbòho sọ fún ẹ pé òun bómi alẹ́, pé òun bá búra ni? Ọmọdé búrò kó wojú ẹ̀yìn, òjò kọ́ lolúwéré ń pa ni. Òun sọ lórí program Wale Ali pé ẹ kọ́ wò, tó bá jẹ́ lóòótọ́ ni Ìgbòho lóògùn, ṣèbí ó búra fómiyalé, kómiyalé díẹ̀ lọ campaign fọlọ́ṣèlú, kò dúró ń bẹ̀ ń pọ́ tún padà lọ sí Àbújá, plane ò dẹ̀ ṣe kinní kan, igbá kan, àwo kan àtiwá àti Wálé Àlì, ẹjọ́ ń dín, ẹjọ́ ń sè, ẹjọ́ ń wà. Orí yín ti burú, wọ́n ti ṣépè fún èpè ń já yín. Olórí burúkú yín, tó bá jẹ́ lóòótọ́ lẹ mọ̀ pé ìyá yín gbé nǹkan kan dání, ẹ̀yin ò ṣe máa bọ̀ lé àtiwọ́ Wálé Àlì tó sáré lọ sí kì fún asylum. Ṣèbádé ṣèbádé létí dé, má bọ̀ lé. Ìyá Àjàkáyé tó ń ṣẹnu belebelebelebele lórí social media, ìtawà ń ṣe ìwà ṣe. Tí ìwọ̀ bá lẹ́mìí, báwa ṣe gbójú síta yìí, tójú wà lára wa yìí, ìwọ náà máa bọ̀ ní Nàìjíríà kó wá máa ṣe tẹ́bí ṣe yìí. Hàn bí ẹrẹ Wálé Àlì, ó wà nílùú òyìnbó, ó ń ṣẹnu belebelebelebelebelebele, òun sọ pé ẹ pé àwọn èèyàn fàdélé wọn jáde. Ẹ ẹ wọ́n á jáde, wọ́n á jáde. Àà, ìgbà tó jẹ́ pé wọ́n ṣépè fún wọn, wọ́n á jáde. Àwọn tó mú the other time tí wọ́n mú, tí wọ́n lọ kó ságodi, tí ó bá ń ṣe Ìgbòho tó gbà wọ́n síta, ṣé ìyá yín ready àti ṣe anything ni? Ẹ̀yin olórí burúkú wọ̀nyí tí ẹ kàn ń dalẹ̀ Yorùbá ríboríbo torí monetization tó fẹ́ tà, torí super sticker, torí super chat, torí monetization. Ó mà ṣe o. Torí monetization, nǹkan tẹ́ máa jẹ kò jẹ́ kẹ́ gbọ́n.
Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the Bad Leaders, aka Arógúnmáṣekà. Fún ẹ̀yin ìyá àti bàbá mi, mò ń bọ̀. Audio tí mo ní mo fẹ́ play, sorry, ah ah, mo máa ti gbàgbé nǹkan tó wà lórí pọ̀. Mo kàn ní kí sáré jáde ni kí wá ṣe disclaimer pé the illegal hacking media house tí wọ́n fẹ́ wá ṣe, táwọn Onítìrí fẹ́ wá ṣe sí gbogbo ilẹ̀ Yorùbá, we don't know anything about it. Ẹni tí gọ́ọ̀mẹ̀ntì bá ti mú, kí wọ́n lọ ṣèdájọ́ ẹ̀. We don't know anything about it. Màá play ẹ̀ fún wa sí àwọn àgbọ̀, ẹ má bínú. Ẹ máa gbọ́ o.
Mo fi bẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá lápapọ̀ àgbáláyé, ẹ̀yin tí Brazil kan ẹ̀yin tí Ghana, ẹ̀yin tí Igbe, gbogbo yín ni mo bẹ̀ Ọmọ Yorùbá lápapọ̀ àgbáyé, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, mo fi kúnlẹ̀ abiyamọ bẹ̀ yín, mo fi ọmú méjèèjì tí obìnrin ń fún ọmọ, mo fi bẹ̀ gbogbo yín ní o.
Ṣé ẹ gbọ́ Ìgbà yín láàárọ̀. Ẹ pẹ̀lẹ́. Ìgbà yín láàárọ̀.
Ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀, ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀. Ẹ má jẹ́ ká ro tàpọ́lù, ẹ má jẹ́ ká ro ti Pọ́ọ̀lù, ẹ má jẹ́ ká ro ti Sarah. Ẹ jẹ́ á ro tilẹ̀ wa, ẹ jẹ́ á ro ti ìyà tó ń jẹ àwọn ọmọ wa, ẹ jẹ́ á ro ti ìyà tó ń jẹ wá, ebi tó ń pa wá, ìṣẹ́ tó ń ṣẹ́ wa, àti àwọn èèyàn wa tó fẹ́ wálé, àwọn ọmọ wa tó wà lókè òkun tí wọ́n fẹ́ wálé. Ẹ jẹ́ á ro tiwọn mọ́, kí ilé lè jẹ́ ilé làbọ̀ fún wọn. Mo rọ̀ yín ni o, mo rọ̀ yín ni o, mo rọ̀ yín ni o, mo rọ̀ yín ni o. Lẹ́nìí, èní lọ́jọ́ mímọ́, èní lọ́jọ́ Sunday, ọjọ́ mímọ́ òní.
Ọmọ Basit, ọgbà ẹ̀wọ̀n ó lágbára gan o. Ah ah, ìyá yóò tí lo 5 days ní ọgbà ẹ̀wọ̀n o. Kí ló sọ?
Bẹ́ẹ̀ni.
Ọ sáré yí òun padà. Kábíyèsí Elédùmarè, kọlọ́run ní jẹ́ kí màá tẹ́ ya adọ́gbẹ̀wọ̀n mọ́tọ́.
Àmín o.
A ní ya adẹ́wọ̀n mọ́tọ́.
Àmín o.
Ah!
Òní o.
Ìyá yìí ti rí pé Dúpẹ́ Onítìrí gèǹjẹ ni. Ó mà ṣe o, ṣe bá sọ fún yín.
Ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀. Ẹ ro tàwọn ọmọ wọ̀nyí, ẹ ro tàwọn tó wà nípò tí wọn ò tí ì bí, ẹ ro tàwọn tí wọ́n ti bí, ẹ ro tàwọn tó ti dàgbà tí wọn ò rọ́nà lọ nílé ìwé, ẹ ro tàwọn tó jẹ́ pé wọ́n fẹ́ kọ́ṣẹ́ tí wọn ò rówó kọ́ṣẹ́, ẹ ro tiwọn. Ẹ jẹ́ ká ṣe abiyamọ.
Ẹ̀yin òwò tàwọn tíyà ń jẹ nílé tẹ́lẹ̀ tí ẹ fi torí owó tẹ tẹ̀lé Dúpẹ́ Onítìrí. Ṣèbáwá ti gbogbo nǹkan tẹ̀yìn ṣẹ̀ṣẹ̀ wá ń sọ yìí, àwa ti sọ fún yín láti lẹ̀ pé Dúpẹ́ Onítìrí yìí kò ní kankan tó fẹ́ ṣe fọ́mọ Yorùbá. Ṣèbí béèrè ni òpònú tó pe ẹ ní àfa Jẹ̀lílì yẹn, ṣèbí béèrè ló béèrè yẹn. Ó ní kí nìyá ní tìrí lè náwó sí páwọn rí ṣe successfully. Ó ní the only thing tí ìyá Onítìrí lè náwó sí ni declaration pé àwọn ṣe, wọ́n tún wá ṣe náà, ṣó work? Bàbá yẹn sòótọ́ ọ̀rọ̀ náà, ó kàn jẹ́ pé kò ní làákàyè, ó tó sí wrong place. Mo sọ́mọ̀nù courage bọ̀bọ̀ yẹn, kéèyàn tó lè sọ orúkọ bẹ́ẹ̀ síta, ẹ̀ á jẹ́ ẹni tó jẹ́ pé ó fẹ́ ṣòótọ́, ó wá dáa kó ṣòótọ́ yẹn délẹ̀. Jẹ̀lílì ti mọ òtítọ́, ìyá Kogi náà ti mọ òtítọ́, but kí ni a ti gbọ́ pé ìyá Kogi sọ báyìí? Nǹkan tó ń ṣe ìyá Kogi nìyẹn. Ó wò pé tóun bá sọ, wọn ò ní fóun lówó oúnjẹ mọ́. Tóun bá sọ, àwọn owó tó ń fóun, wọn ò ní fóun mọ́. Ìyá Kogi, àgbàlagbà níyìn o. Nǹkan tẹ́ ń ṣe nísìnyí, ìtàn lẹ́ ń kọ́lẹ̀. Mo fi Ọlọ́run búra fún yín, ìtàn ni gbogbo wa kọ sílẹ̀. Ah, ó máa ṣe o.
Ẹ̀rù ọjọ́ tí ọmọ yàgbẹ́ sí ẹ lára, ẹ̀rù ọjọ́ tí ọmọ tọ̀ sí wa lára, ẹ̀rù ọjọ́ tá a wà lóyún tá a fẹ́ bímọ lọ́sibítù, báyé la wà ní bọ́run ni àmọ́ Ọlọ́run ló kàn bá wa ṣe ọjọ́ yẹn tó fi wá já sáyọ̀. Wọ́n kì í pé ẹ báríkà, ẹ kú ewu, ẹ kú àtọ̀run bọ̀.
Ìyá, tẹ́yìn bá wá wo nǹkan tẹ́yìn sọ yìí, ẹ wọ àwọn ọmọ tí wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n tó wà lábùjá nísìnyìí, ìyẹn àwọn ọmọ tí ìyá Onítìrí rán kọ́ lọ hijack radio station nìbàdàn, tí ó pònú ìjìnlẹ̀ máa kọ̀ sàbí kí ló ń pera ẹ̀, ìtó jẹ́ kó fi gbọ́n fi kó ìrùngbọ̀n jọ. Òpònú aláyé bàjẹ́, òpònú. Wọ́n ti gba Sátidé lọ́wọ́ ẹ̀, nǹkan ti gbé Sunday fún olórí kórí. Tó bá jẹ́ pé yìí ro ìyà tó ń jẹ àwọn èèyàn nílé, tẹ́lẹ̀ ń wo ìyà tó ń jẹ àwọn èèyàn báyìí báyìí, káwọn boys yẹn sìn, bóyá wọ́n jẹ ẹ mọ̀, bóyá wọn ò jẹ ẹ ò mọ̀, ẹ fi ṣírò ń pé tó bá jẹ́ yìí lọ mú tàbí tó bá jọmọ yín lọ mú tó wà lọ́gbà ẹ̀wọ̀n báyìí tí ò ní hope bó lè jáde mọ́, torí pé wọ́n charge wọn fún treasonable felony, direct treason ni wọ́n charge wọn fún. Inú kan fún wọn ní ẹ̀wọ̀n gbére, tàbí kọ́ ní kọ́ lọ yẹgi fún wọn, tàbí kọ́ ní kọ́ lọ dàbọn bò wọ́n. Nǹkan tó ń dúró dè wọ́n nìyẹn. Aláròyé sọ náà, ẹ̀ náà Aláròyé sọ, ẹ lọ wo Aláròyé tó jáde ń jẹta, no, tó ó ti dìjẹta lẹ́nìí tó jáde níjọ́ Saturday, today is Monday. Ẹ lọ wò ó náà. Aláròyé sọ pé Yorùbá Nation kan ṣoṣo táwọn mọ̀ ní tàwọn bá jẹ́ Akíntóyè, pé báwo wá tún wá ní Yorùbá Nation mi tún ṣe máa wá wà. Ó ní láti jẹ́ pé ẹgbẹ́ akagbénipa ni wọ́n. Wọ́n ní ẹ̀sùn tí wọ́n nísìnyí bọ́ ìlọjá rédíò gbà yẹn, ẹ̀sùn tí wọ́n tún le ju ti Nnamdi Kanu lọ. Tó bá sọ pé ẹ̀sùn èèyàn le ju ẹ̀sùn Nnamdi Kanu lọ, kò mọ̀kọ́ tí wọ́n ń sọ yẹn. Wo ipò tí Nnamdi Kanu wà, kọ́ wá sọ pé pèèyàn kọ́ ni pé ẹ̀ṣẹ̀ tiẹ̀ tún le ju tiẹ̀ lọ. Ìyá Kogi, Ìyá Kogi, Ìyá Kogi, adákẹ́ tètè bẹ̀rẹ̀ sí ní sòtítọ́ ọ̀rọ̀. Àgbàlagbà níyìn o, àgbàlagbà níyìn o, àgbàlagbà ní ìyá Kogi o. Kò ṣe bí Yorùbá Nation ṣe bẹ̀rẹ̀ rèé o, ẹ̀yin fún ara yín mọ̀ o, kò ń ṣe bó ṣe bẹ̀rẹ̀ rèé o. Ó dáa.
Ẹrò yẹn, ẹ jẹ́ á gbàgbé gbogbo ohun tó ti kọjá, ẹ jẹ́ á gbàgbé ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀, ẹ jẹ́ á gbàgbé.
Tẹ bá ní ká gbàgbé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀, ṣáwọn ọmọ tó wà lẹ́wọ̀n náà ṣá máa gbàgbé wọn sí ẹ̀wọ̀n náà ni? Ṣáwọn ọmọ tó wà lẹ́wọ̀n náà ṣá máa gbàgbé wọn sẹ́wọ̀n náà ni? Ah, kábíyèsí Elédùmarè, ẹ kọ̀ lọ end ayé àwọn ọmọ yẹn sọ́gbà ẹ̀wọ̀n nígbà tí ẹ ní kankan tí ẹ lè ṣe. Ṣe bẹ́ẹ̀ dẹ́ fi àwọn ọmọ Yorùbá sílẹ̀, kàkà bẹ́ẹ̀ ẹ tún dààmú ọmọ Yorùbá ni. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìyá Kogi, ṣe mọ̀ pé yìí náà wà nú àwọn tó jẹ́ káwọn ọmọ ẹ lọ kàn àgbákò yẹn, tẹ́ ń fún wọn confidence? Ẹ tún sọ débi pé táwọn ọkùnrin ò bá lọ, pẹ̀yìn obìnrin ṣetán láti lọ. Kẹ́ ẹ̀ mọye week táwọn ọmọ yẹn ti wà tí wọ́n ti wà lọ́gbà ẹ̀wọ̀n báyìí.
Gbàgbé gbogbo nǹkan. Kò sí ní tó bá máa dáa, ó máa kọ́kọ́ bàjẹ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. Ní tó bá máa dáa, ó máa kọ́kọ́ dàrú ṣùkùṣùkùṣùkùṣù. Ṣùgbọ́n tó bá ti wá ṣe, tá a bá ti jẹ ewúro, á korò bájábájá, ṣùgbọ́n tó bá ti wá yá, tá a mú mi lé, a wá dùn. Bẹ́ẹ̀ ni ó ṣe rí fún wa o. Ìgbẹ̀yìn ewúro adùn ni, ìgbẹ̀yìn ọ̀rọ̀ Yorùbá Nation adùn ni o. Ẹ fọwọ́wọ́nú, ẹ jèbùrẹ́, ọkùnrin jèbùrẹ́, obìnrin jèbùrẹ́, ọmọdé.
Ṣé ọ̀nà tẹ́yìn wá ń tọ́ ìṣọ́nà tó máa fi dùn ni? Gbogbo bẹ́ẹ̀ ṣe ń fi ojoojúmọ́ ba Yorùbá Nation jẹ́, ẹ̀yin ò ṣe láhùn kẹ́ jẹ́wọ́ fún àwọn èèyàn pé Dúpẹ́ Onítìrí o, olóṣèlú ni o. What did it take you? It takes you nothing. Ẹ ti rí àṣírí tó wà ń bẹ̀.
Ẹ ṣe wá sọ̀rọ̀ sókè káwọn èèyàn lè follow right path? Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ nìkan tẹ̀ ń sọ ìdènà ìyá Kogi, ẹ jẹ́wọ́. Màá fẹ́ kẹ́ jẹ́wọ́, kẹ́ ṣe voice note, kẹ́ jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé òfo ló wà ń di ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí. Ǹgbà yẹn gangan nílọsíwájú lè wà.
Ọmọdé jèbùrẹ́, ìyá wa ẹ jèbùrẹ́, bàbá wa ẹ jèbùrẹ́, àbúrò wa wọn ẹ jèbùrẹ́, àǹtí wa wọn ẹ jèbùrẹ́, oyún inú ẹ jèbùrẹ́, ọmọ ìrìnsẹ̀ ẹ jèbùrẹ́, ẹ̀yin òkú ọ̀run náà ẹ jèbùrẹ́. Ẹ jẹ́ ojúṣe fún wa. Ẹ mọ́ jẹ́ kárógun tì í gbọ̀ngbọ̀n. Ìdààmú ò ní sí fún gbogbo yín o. Ọkàn yín á balẹ̀, ojú ò ní tì yín, ẹ ní ráre, ẹ ní dààmú. Òòṣà á gbè wá o. Àti ọba àtòjòyè, ẹ fọwọ́ wọnú pátápátá pátápátápátá. Kẹ́ dìde, ẹ dìde, ẹ jogun omi, ẹ dìde, ẹ jogun omi. Ẹ má jà ṣépè mọ́, ẹ má jà búra wa mọ́, ẹ já mọ ibi tá a lọ. Ẹ má jà ṣépè, ẹ má jà búra wa mọ́. Ó ti tó gẹ́lẹ́ báyìí níbi tá a bá dé. Ẹ jogun omi, ẹ jogun omi o, ẹ jogun omi. Ògèdè ìgbé agbógun gbòòrò, ẹ jogun omi, ẹ jogun omi o. Mo bẹ̀ yín ni o. Mo fi orúkọ Ọlọ́run bẹ̀ yín, mo fi orúkọ Ànábì mo fi bẹ̀ yín, mo fi ti Jésù mo fi bẹ̀ yín, mo fi alálẹ̀ mo fi bẹ̀ yín. Àrò mẹ́ta kì í dọbẹ̀ nù. Ọlọ́run tí mo bó ṣe ń tó nǹkan ẹ̀. Kò sí nǹkan téèyàn fẹ́ ṣe láyé náà, ó gbọ́dọ̀ rí gbèníjà, ó gbọ́dọ̀ kọ́kọ́ ṣe báyìí náà. Bó ṣe ṣe kùtùkùtù kùtùkùtù yìí, ìgbẹ̀yìn rẹ̀ náà ayọ̀ náà ní tó máa ṣe yìnrìn. Ẹ dákun, mo rọ̀ yín o. Mo yíká ọ̀tún, mo yíká òsì fún yín o. Gbogbo ẹ̀bẹ̀ tí mo bẹ̀, etí bá fi ṣe mistake tó, Ọlọ́run ọba fúnra rẹ̀ kó bá mi ṣàtúnṣe bẹ̀ o. Mo rọ̀ ọmọdé, mo rọ̀ àgbà, gbogbo ẹ̀yin media, ẹ̀yin media, ẹ̀yin gbogbo ẹ̀yin media, ẹ jèbùrẹ́. Àwọn olùbẹ̀bẹ̀ mi ò kó ṣe pé bóyá mi ò ṣe anybody o, ṣùgbọ́n nǹkan tó wá sọ́kàn mi, n táwọn alálẹ̀ gbé wá sọ́kàn mi ni mò ń ṣe yìí o. Ẹ̀yin media, ẹ jèbùrẹ́, ẹ jẹ́ àpọ̀wọ́pọ̀ ká lọ bí ká lọ. Gbogbo ẹ̀yin orí platform, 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 àwọn tó ti sọ̀kò ọ̀rọ̀ àtàwọn tí wọ́n sọ̀kò ọ̀rọ̀ sí, ẹ jèbùrẹ́. Àwọn tí wọ́n ju òkò ọ̀rọ̀ sí, ẹ má bínú. Àṣeyọrí ló ti mẹ́ta o. Ká débi tá à ń lọ yìí, ó ló ti pọ́n gbogbo wa lé o. Ó pọ́n ọmọdé lé, ó pọ́n àgbà lé, ó pọ́n ọmọdé lé, ó pọ́n mèrè lé, ó pọ́n ọkùnrin lé. Ká débi tá à ń lọ yìí, kójú ti àwọn ọ̀tá tí í ṣe Fúlàní. Àwọn lọ̀tá wa, a lè sọ̀rọ̀ àwa dọ̀tá ara wa.
Ìyá Kogi, ẹ wá kọ̀rọ̀ tẹ́ ń sọ, ọ̀rọ̀ tó dáa ni, but you are saying the right thing at the wrong time. Medicine after death ní ìtẹ́ ń ṣe. Nǹkan tó yẹ kẹ́ ṣe síwájú, òun lẹ̀ ń ṣe kẹ́yìn yìí.
Wa àwọn Fúlàní yẹn náà gbọ́n, àwọn náà ń jáde ẹni rójú ẹni ráyè. Irọ́ ni wọ́n pa. Ó ti di back to sender fún wọn báyìí. Ẹ dákun, ẹ jèbùrẹ́ o. Ẹ̀yin kábíyèsí, kábíyèsí, ẹ jèbùrẹ́, kẹjá lọ bí à ń lọ, ẹjá rè bí à ń rè. Ilé yá, ilé làbọ̀ sí ní oko. Tá a bá gbalẹ̀ wa tán, kò sẹ́ni tó máa lé. Wọn ò ní lé ọba jáde ńlù, wọn ò ní lé òjòyè jáde ńlù, wọn ò ní lọ́kùnrin jáde ńlù, wọn ò ní lọ́mọdé jáde ńlù. Yorùbá ni Yorùbá ó máa jẹ́ o. Yorùbá ni Yorùbá ó máa jẹ́. Ó ti tó gẹ́lẹ́. Ọmọ nẹ́fì, à ń kóra wa, à ń gbéra wa, à ń ṣe gbá, à ń ṣàwò. Ẹja mú kúrò, ẹja mú kúrò, ẹja mú kúrò. Ẹ ṣe gan, ẹja mú.
Ẹ̀yin ìyá àti bàbá mi, gbogbo wa la ti gbọ́ nǹkan tí ìyá Kogi sọ. Ọ̀rọ̀ tó sọ dáa, ṣùgbọ́n ǹjẹ́ èyí kò kìí ṣe medicine after death? Ẹni tó rí ń fọ́, torí yẹn fọ́ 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 tó fi kú, ó wá kú tán, kẹ̀ẹ̀ṣẹ̀ wá lọ́n ra ògùn orí fífọ́ wá fún, kò bá mọ̀. Ẹ jẹ́ kí n dákẹ́ mi báyìí kí a tún lè rí mi jùlẹ̀ láìpẹ́. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, Aka Alógúnmáṣíkà. Oòduà, ilẹ̀ Yorùbá á gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Fún ẹ̀yin ọ̀dọ́ tí ẹ níṣẹ́ lápá, tí ẹ rí kankan ṣe, tẹ̀dẹ̀ ń wá àtijẹ àti mu, ọ̀nà kan wà tèmi mọ̀ tó jẹ́ wípé within 2 weeks you can become a millionaire, láì ṣògùn owó, láì ṣe àgbèrè, láì jalè, láì ṣe scam, láì ṣe ìwà bàjẹ́, láì dẹrú olóṣèlú. Ọ̀nà yẹn ni wípé màá pe nọ́mbà bàbá wa kan fún yín, Christos Solution Network. Christos Solution Network, ẹ pè wọ́n sórí 09075076251. Once again, 09075076251. WhatsApp nọ́mbà wọn nìyẹn. Fún ẹ̀yin tẹ́ bá wò pé ẹ fẹ́ support Masbi TV, tí ẹ fẹ́ support wa, ẹ lè fún wa ní super chat, super sticker, tàbí kẹ́ support wa sórí account number wa yìí, 0214168704, 0214168704, GT Bank, GT Bank, Zanu Williams Olúwatósìn. Odùduwà á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ ilẹ̀, kò ní gbé ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá. God bless you all. Kẹ́ bá mi like, comment, kẹ́ recommend, kí ẹ dẹ̀ bá mi kẹ́ pín káàkiri, kí ẹ jẹ́ kó lọ viral. God bless you all.